Wọ́n ní ọkọ tó fẹ́ túláàsì ìyàwó rẹ̀ láti máa bójú, kí làwọn májẹ̀mú tí ọkọ yìí gbọ́dọ̀ pè? Kò sí májẹ̀mú tuntun. Gbogbo ọkọ láyé ó gbọ́dọ̀ rí pọ́n sojúṣe lórí ìyàwó òun: jíjẹ, mímu, ìtọ́jú, ibùgbé, ntíyàwó máa wọ̀ sọ́rùn, gbogbo ètò gbèsè ayé ẹ̀. Tábà tó bá bọ ọmọ ṣe ìránṣẹ́ palákàrà. Yìí ṣe pé ńgbà tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bójú wá ní àwọn májẹ̀mú kan. Kí ni májẹ̀mú tuntun náà? Gbogbo ohun tó ń ṣe náà lọ́ọ́ máa ṣe. Àmọ́ àwọn ọkọ tí èso ọkọ tẹ́lẹ̀ náà fẹ́ pé ìyàwó ní gàrí ilé, ìyàwó ní ṣiṣẹ́, ìyàwó ní tọ́jú ọmọ, ìyàwó ní ṣe gbogbo ẹ̀. Wọn náà ló tún á ní kí ìyàwó máa bójú. Pé ohun tó máa béèrè nu yóò bá lẹ́vù ni. Pé ẹni tí ò tọ́jú ìyàwó tẹ́lẹ̀ tó tún ní wọ́n máa bójú. Ṣé níná àti iná àti ìlò àti gbogbo gbọ́bùkátà lórí ìyàwó ṣé kò ti ṣubú lé òun lórí, tó kúrò lórí rẹ̀ tẹ́lẹ̀ ni? Lórí rẹ̀ náà lọ́wọ́ àtẹ́lẹ̀ náà. Ọ̀dà ipò fẹ́ràn ẹ̀sìn. Ó tún wá dá pé ní tó mójútó nú ẹ̀sìn kọ́ máa ṣe. Ọ̀fẹ́ kẹ́nìkan bọ̀ rí ìyàwó rẹ̀ sá. Gẹ́gẹ́ bó fi ṣẹ̀rí àti ṣe wí adúpẹ́. Náà ìyàwó rẹ̀ ń tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà dandan ni kó máa bọ̀, dandan ni kó máa tọ́jú ẹ̀, dandan ni kó máa gbọ́ gbogbo bùkátà rẹ̀. Kì í ṣe pàjọ máa pín ni ká fọwọ́ wẹwọ́ tọwọ́ fi dọ̀tí kálá. Nínú tìyàwó àtọkọ ọwọ́ dọ̀tí ni. Torí pé Allah ó bi ọ́ léèrè nípa títọ́jú ìyàwó ẹ̀. Wọn náà ló sì sọ pé o lè ṣe, iná ló fi bọ́ wájú lọ sọ pé o fẹ́ fi ọmọ ọlọ́mọ. Wọ́n ti wá fọmọ ọlọ́mọ fún ọ tán, ó tọ́jú ẹ̀. Dandan ni kó tọ́jú ẹ̀. Ó bójú àbí ò bójú, dandan ni kó tọ́jú ẹ̀.